Àǹtí Ṣeun kì í mọ̀ ń ṣeré. Èmi mo kọ́kọ́ bímọ, ọkùnrin méjì ni mo bí. Òun náà bímọ lẹ́yìn oṣù 6 tí mo bímọ. Ó bí obìnrin méjì, ọyọ kan ni wọ́n rí gbé wálé. Ní gbogbo ìgbà yìí, mi ò tí ì mọ̀ wípé ìyàwó ọkọ mi ni. Ó jọ fíìmù lójú yín, fíìmù kọ́, kò simple bí mo ṣe ń sọ yìí. Gbọ́dọ̀ tí mo ti bímọ, ìyàkọ̀ mi sà ń sọ lọ́wọ́ sọ lẹ́sẹ̀ tí n bá tó bá wẹ̀ fọmọ tó máa ń gbà àtẹ́gbẹ́yẹ bá mi domi ọmọ nù. Ìyàkọ̀ mi pé ah, má dànù, má dànù, má dànù. Ìyàkọ̀ mi sáré lọ gbómi, wọ́n á dànù. Ìwọ ọmọ gbà tó bọ́, ìyàkọ̀ mi pé wọ́n ní ìwọ ọmọ yẹn ti bọ́, ọ̀hún ìdààmú ní ó ti bọ́, ó wà lọ́wọ́ mi, mo mú jáde. Ìyàkọ̀ mi bá pè mí sí kọ́nà pé kí n sọ́ra fún cousin mi yẹn, cousin ọkọ mi yẹn o, kí n sọ́ra fún pé èèyàn burúkú ni o, báwọn ti lọ wo èèyàn burúkú ni o, kí má yẹ kó ṣe mí níbi ní jàǹbá o, kí má yẹ kó ṣe mí níbi o. Èèyàn burúkú ni, kó má ṣe mí níbi, kó má ṣe mí ní jàǹbá. Ẹni tí wọ́n sọ pé èèyàn gidi nìyẹn, kí ló wá ń ṣẹlẹ̀ nínú ilé yìí? Ó wá dàbí fíìmù. Ó yẹ kó dáná fún mi, wọn ò jẹ́ ó dáná fún mi. Ìgbà tó yá ló bá sọ wípé kí n bóun bẹ màmá, ló sọ pé òun máa padà lọ sábúlé padà. Màmá ẹ fi wọ́n lé bí, but ọkọ mi ò gbà kó lọ sábúlé padà. Ó lọ́kọ òun ò gbà. Ó ní bọ̀dì akọ oníkóṣà máa lọ, kó kúrò ńbẹ̀, ọkọ lọ gba lémi fún. Kí ló ṣẹlẹ̀? Kò yé mi. Àṣé wọ́n ti fún ní, wọ́n ti gbé ìbéèrè lọ́wọ́ kókó búra wípé àwọn máa sọ fún mi pé orogún mi ni mí, but orogún mi ni wípé, but kó má jáde látẹnu tiẹ̀ jáde sí mi. Ó ti búra bẹ́ẹ̀ fún wọn. Wọ́n ti gbé Kùránì àbí Bíbélì àbí wọ́n ṣáà ti gbé ògbẹ́ lé lọ́wọ́ kó fi búra. Torí mi ò fẹ́ dárúkọ ìwé àdúrà kankan. Àṣà ń bọ́rọ̀ yìí lọ bẹ́ẹ̀. Mo bẹ̀ màmá kó màmá filẹ̀. Màmá ní òkè àwọn ti gbọ́. Mo ní ohun ẹ̀pù mi, olóń tọ́jú àwọn ọmọ méjì yẹn. Wípé ọmọ gidi ni èmi náà tiẹ̀ láìkẹ̀. Wọ́n ní àwọn ti gbọ́. Bàbá ń bọ́kọ mi jà. Nígbà kó mu lọ bí tó ti mú kó gbé padà sábúlé àbí kó lọ gba ilé fún un. Ilé tó promise ẹ̀, èmi ni mo kọ́kọ́ lọ́nu ilé o. Àbá kó lọ́nu ilé. Bá ní òun ò kẹ́rù tiẹ̀ ni. Màmá ní kò kẹ́rù tiẹ̀. Pé kó dúró síbẹ̀ yẹn, pé ṣe bówó ilé wo ò tí ì dùn, kó dúró síbẹ̀. Ẹ jẹ́ kó máa tẹ̀lé wa lọ, màmá ní kó dúró síbẹ̀. Àṣà kò lọ sílé. Ilé ọ̀hún fine. Ó ní wá jẹ sàárà ò lọ́jọ́ wọn. Tó wí pé ó ní kó mú wa ní ọ̀bọ̀wọ́ ata. Lẹ́yìn 41 days àwọn ọmọ mi báyìí náà kó dẹnu ilé. Ń bá yọ̀ ọ̀rọ̀ ọ̀tọ̀ mi. Ah, ilé yìí máa fine o. Géètì wà ń bẹ̀. Ṣọ́ọ̀bù wà ń ta. Ṣọ́ọ̀bù ọyọ kan ni tó yẹ sílé. Ó wà ń ta ń bẹ̀. Ó bá ń yọ̀ mọ̀tọ̀ bí ni pé mi ò tiẹ̀ mọ nǹkan tí mo lè sọ fún yín. Kí n tó gbé gbà ọkọ mi tí bá mi gbé. Tí wọ́n gbà tó wá bímọ, wọn ló bóbìnrin. Bá ní kò sí tó máa tọ́jú ẹ̀bí tó wà. Ọjọ́ kó máa bọ̀ wá sọ́dọ̀ wa. Bọ̀ wá sọ́dọ̀ wa. Nígbà tí kò wọ́n dé, àwọn kan wá ń jọ kó mọ. Mo ní sáwọn ẹbí ọkọ ẹ̀, àwọn bí ọkọ ẹ̀ ni. Wọ́n ní màmá sáà ní kí sáà máa wò ó tèmi. Ìyá mi kẹ́ máa wò ó tiẹ̀. Tí wọ́n ní pé màmá àwọn tó ń kẹ́rù wọlé, ìyá wọn wọlé rè. Ìyá mi kẹ́ máa wò ó tiẹ̀. Ibi ni mo wà, mo wà lẹ́yìn yẹn gidigidi. Ah, mi náà dé láìkì ìyá kọ mi. Màmá sì máa wò ó tèmi, mò ń wò ó tèmi náà nìyẹn. Ká tó wí ká tó fọ̀. Àwọn ará àdúgbò sọ pé ah, àmọ́ pé ilé máa kó wá sí ibà yìí o. Ó ní wọ́n máa kó tẹ́bọ̀tẹ̀ tí wá. Ọ̀dọ̀ àwọn náà ti máa ń jókòó. Ẹ mọ information àdúgbò. Woman kan. Bẹ́ẹ̀ ya ọkọ mi. Rárá o, ìyàwó ẹni tó ní bíbà yìí. Ọkọ mi ló ní ilé. Ah ah, rárá o. Ah, okay. Ṣé nígbà tó wá? Ẹni tó wá, èmi mo ti ń gbé bẹ̀ kóun tó wá. At least mo ti ń gbé bẹ̀ bẹ́ẹ̀ bí kan bí 3 months, more than 3 months. More than 5 months. Ọ̀gá pé bẹ́ẹ̀ going to 5 months mo ti ń gbé bẹ̀ kó tó wá. So, ó bímọ, àsásọ ọmọ síta, àyànjú ẹ̀, àwọn èèyàn ń dé, wọ́n wọlé dé, wọ́n ṣàṣe gbogbo ẹ̀, wọ́n ṣàrí pé wọ́n ń dúró ní méjì méjì, mẹ́ta mẹ́ta, mẹ́rin mẹ́rin. Ẹ̀kẹ́ tó ti máa gbọ́, ìyá kan bá sọ pé a máa dojú gbogbo ẹ̀rú ni, a máa ẹ̀ léèyàn jẹ́, a máa dojú ẹ̀rú ni. Àti Ṣeun, fíìmù tó gùn téèyàn kò lè wò tán ni. Wọ́n bọ̀,